Ṣe yanjú. Èbúrẹ́ ẹgbẹ́ mi o, ẹ̀yin lẹ lè ṣe yanjú, lẹ lè ṣe yanjú, ẹ̀yin lẹ lè ṣe yanjú o, ẹ̀yin lẹ lè ṣe yanjú. Èbúrẹ́ ẹgbẹ́ mi o, ẹ̀yin lẹ lè ṣe yanjú. Ọlọ́yin lẹ lè ṣe yanjú o, ẹ̀yin ló lè ṣe yanjú.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú àṣálẹ́, ẹ káalẹ́. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Ọmọdé eléyìí mo kí yín, àgbàlagbà eléyìí lọ́kùnrin mo kí yín, àgbàlagbà inú eléyìí lóbìnrin gbogbo yín mo kí o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fòótọ́ ọ̀nù jáwé, ẹ̀yin tẹ̀ ń fòótọ́ ọ̀nù wàgbò, gbogbo yín mo kí o. Àìkéré amálẹ̀ ni àjùlọ, ẹ̀yin ọmọ mi, ẹ káàárọ̀, ẹ kú àsìkò yìí o. Kálá wà nínú búdò tí ń domirú, èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyẹ́dàrí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Kí la fẹ́ bára wa sọ? A fẹ́ tẹ̀síwájú nínú ìrìn àjò ọmọ ẹlẹ́gbẹ́, ọmọ ẹlẹ́gbẹ́. Torí tí wọ́n bá dákọ ọmọ ẹlẹ́gbẹ́, ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Rárá o. Ìhun tó yí ọ níbi tó yí ọ ló yí ọmọ, èyí tí ò yí ọ ó tún kùnlẹ̀ lọ bí omi òkun. Ẹnìkan kì í mọ nǹkan tán. Alẹ́ mi a máa jẹ́ òye wa yí pé ohun tí èèbó bá mú wá là á máa kà kún. Ṣùgbọ́n èyí tí ń bẹ lọ́dọ̀ wa kì í jọ wá lójú. Mọ́mì wa ẹ ǹlẹ́, dádì wa ẹ pẹ̀lẹ́. Ọ̀gbà pọ́nmọ ẹlẹ́gbẹ́ ń bẹ. Ọ̀dà lọ síbítù. Tí ọkọ bá ń ṣàárẹ̀ jù àbí ìyàwó bá ń ṣàárẹ̀ jù, wọ́n ní wọ́n yẹ̀jẹ̀ àwọn méjèèjì wò. Tí wọ́n bá mú àyẹ̀wò ẹ̀jẹ̀ jáde, wọ́n ní títí ijọ́ mẹ́rin ẹ gba àyẹ̀wò ẹ̀jẹ̀. Wọ́n ní kíní ń ṣe ẹ̀jẹ̀ ẹnì kíní ẹnì kejì. Báwọn dókítà báwo wọn ní ẹ̀jẹ̀ yìí ò bára wọn mu. Báwọn ẹni yìí bá fẹ́ra wọn, ìṣòro tí wọ́n máa kojú nì. Ṣé mọ̀ káwọn èèyàn wá nígbàgbọ́ nù yẹn? Abẹ́ẹ̀kọ́. Tọ́rọ̀ bá wá tún dàrú, tíyàwó bá gbọ́mọ àlè wálé, tàbọ́n bá díjà alẹ̀ láàrin ọkọ àtìyàwó, wọ́n tún ní wọ́n lọ ṣe DNA. Pàápín pé ta ló lọ́mọ, ta ni bàbá ọmọ, ta nìyá ọmọ. Nínú ọgbọ́n àtìmọ̀ ìjìnlẹ̀ tọ́lọ́run fáwọn èèbó Gẹ̀ẹ́sì, wọ́n sì gbé jáde. Ẹ rí nǹkan. Kábíyèsí Ọlọ́run. Èèyàn pọ̀ nú ayé. Ènìyàn lọ́sàn-án, ẹranko lóru, ó wà nú ènìyàn. Òkúta ènìyàn ń bẹ, ẹranko ènìyàn ń bẹ, igi igbó wà, ẹja omi wà, ejò wà, bá a ṣe wà nú ayé nù. Ó wá ṣàkíyèsí irú ìdílé rẹ̀, ìdílé tó ti jáde. Ṣe rí nínú ayé ká tó máa bá ọ̀rọ̀ bọ̀, torí kẹ́lòmíràn máa sọ pé kí ni wọ́n ń wí. Ẹ má bínú gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Àga tí ń bẹ nítòsí yìí, ẹ wọ tòsí, ẹ jókòó lórí ẹ, kẹfì tí kọ́gbọ́n. Bí àṣà àwọn èèyàn mi ní Kútọ́nù wa ní ìján. Ọ̀rọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá ń gbọ́ mi o, ẹ̀sìn ẹ̀yìn, ẹ̀sìn ẹ̀yìn, tí Kútọ́nù bá ní sìn ẹ̀yìn, jókòó ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ jòdó, ẹ jòdó, ẹ jókòó lórí ìján. Ẹ wá nǹkan. Gbogbo bí n bá ti sọ ẹ̀yin èèyàn mi, ẹ bá ń gbà á bẹ́ẹ̀ o. Ẹ yẹ kẹ́ ẹ sọ mọ̀ pé ègún tèmi ìtọ̀fin ni, àbí àwọn ọ̀tọ̀fin tó tún fi mí ṣe ẹ̀yẹ. Ara yóò dára fún wa, kò ní dà á lẹ̀ fún wa. Ọmọ ẹlẹ́gbẹ́, gbogbo ẹ̀yin abiyamọ tòótọ́ ẹ súnmọ́ bí o, ẹ wá kẹ́kọ̀ọ́ díẹ̀, ẹ wá kẹ́kọ̀ọ́ díẹ̀, gbogbo yín ẹ̀sẹ̀nu kẹ́mú.
Ẹsẹ̀ nu kẹ́mú. Báwọn àgbàlagbà bá ní ẹsẹ̀ nu kẹ́mú, dákẹ́ ẹnu rẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀. Àwọn èèyàn ní báwọn bá lọ ọ̀dọ̀ ẹnìkan pé kó gbàdúrà fáwọn, ìdúró wọn fáwọn ni wọ́n dúró. Eléyìí á ní bó ń bá ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀gá kan, ìdúró yóò fáwọn ni wọ́n dúró. Àwọn ọ̀rẹ́ ọkọ òun wọn bá kọjú dà wọn, ìdúró wọn fáwọn ni wọ́n dúró. Kí ló fà á kí fi ń rí bẹ́ẹ̀? Ibi tá à ń lọ lónìí nù. Tàbí kọjá pé ẹlòmíì tó bá sùn gbogbo ara ẹ̀ bíi kó máa kó ajé nílẹ̀, bíi kó wọṣọ ajé, tó wá jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ lójú ayé rẹ̀ bí ọ̀bá tí ìnáwó ọwọ́ rẹ̀ tán, òní ò ní wọlé. Abala méjì tá a fẹ́ sọ̀rọ̀ sí lónìí nù. Ṣé ẹ ti rí i pé ó yẹ ká ìwádìí kan jòkó sí? Ẹ mọ̀ bẹ́ẹ̀. À ń bọ̀ wá bí ọ̀rọ̀ ìbejì o. Àwọn ìbejì o, à ń bọ̀ wá bẹ́ẹ̀ o. Omi ń bẹ lámúlàmúlámú o. Èmi ọmọ yìí náà ni o, àbọ̀ ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà o. Yóò dára fún yín, kò ní dà á lẹ̀ mọ́ yín lọ́wọ́. Nọ́mbà wo lẹ lè fi bá mi sọ̀rọ̀? +2348032983298, +22954651928. Ṣé ẹ ti jókòó? Ẹ ti ṣẹnu kẹ́mú? Ọyẹ máa bá bọ̀ wá.
Èbúrẹ́ ẹgbẹ́ mi o, ẹ̀yin ló lè ṣe yanjú, lè lè ṣe yanjú, ẹ̀yin lè lè ṣe yanjú, ẹ̀yin lè lè ṣe yanjú. Èbúrẹ́ ẹgbẹ́ mi o, ẹ̀yin lè lè ṣe yanjú. Ifá ní bẹ̀bẹ̀ sí bẹ̀bẹ̀ rẹ̀ lé ayé o. Àgbò àlà ní mọ́lẹ̀ ẹ̀yìn. Agbẹ́bàtàrù gẹ̀gẹ̀ ní síwájú alágbe. Adíbá fún bọ̀rọ̀ kìíní ayé. Abùkù tọ̀run o. Bọ̀rọ̀ kìíní ọ̀run ò ní jẹ́ kíta yóò tẹ́ o. Ẹ̀yin lẹ lè dé yanjú o. Ẹ̀yin lẹ lè dé yanjú. Èbúrẹ́ ẹgbẹ́ mi o. Ẹ̀yin lẹ lè dé yanjú. Ẹlẹ́gbẹ́ ni mí mo mọ̀ látọjọ́ tó ti pẹ́ o. Tí ọmọ bá jẹ́ lẹ́gbẹ̀ẹ́ òbí àti mọ̀ ṣe ìpèsè láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti inú oyún. Ìgbà tá a délé ayé náà ní ilé ayé ká. Àwa délé ayé ká gbàgbé pé àwa lẹ́gbẹ́ lóde ọ̀run. Tí ìtọ́ bá wá ń dàrú, wọ́n lè kọ́rọ̀gùn ìyá ní ìsàwọ̀ ẹ̀jẹ̀ àmọ́ rántí pé gbogbo ala lẹ́gbẹ́ lọ́rùn. Ẹgbẹ́ látòdì ọ̀sán já ají làárọ̀ ìgbà.
Ẹ kú kàlẹ̀ lẹ́ẹ̀kan sí. Ọmọ ẹlẹ́gbẹ́ àmútọ̀run wá jẹ́ ọmọ kan tí Elédùà fún ní ìbùkún. Ẹlòmíì jẹ́ olùgbàlà ìdílé ibi tí wọ́n bí sí. Ẹlòmíì ń bẹ akájé wọlé ni. Ǹjẹ́ ẹ gbọ́ dáadáa báyìí? Ẹlòmíì kọ́ ajé wọlé inú ìdílé ibi tí wọ́n bí sí ni. Ẹ rí gbogbo ẹ̀dá ènìyàn láyé ló ní ibi tọ́lọ́hun pín kálukú sí. Kí ló dé tó fi jẹ́ pé gbogbo bí ọba dé, kálukú ó máa kẹnu ìfẹ́ dà o? Ìtumọ̀ rẹ̀ ní wá gbọ́ o. Eléyìí ọ̀kan pé bóyá èèyàn rẹwà, obìnrin rẹwà, àbọ́kùnrin rẹwà. Tí àbájọkùnrin gan, àwọn obìnrin ò ní jọ́ gbádùn. Kódà ìyàwó àbúrò rẹ̀ gan ó tún dóńdó pé kó máa fẹ́ òun. Bẹ́ẹ̀ ni, tó bá ti jọ́ lọ́jà obìnrin. Bóbìnrin náà bá jẹ́ ọlọ́jà ọkùnrin, gbogbo bí ọba dé láyé, kò sẹ́ni tí ò ní kẹnu ìfẹ́ dà. Àwọn tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ sí pé àáfẹ́ ọ ni, àáfẹ́ ọ ni, àáfẹ́ ọ ni. Àwọn ọmọ yìí ọmọ ńlá ni wọ́n. Tí wọ́n bá fẹ́ ọkùnrin, kódà kó jẹ́ pé ó ń tọ̀ wọ́n ọ̀rọ̀ wọ́ họrí. Níwọ̀nba àgbà tí ọmọ náà bá dá ẹsẹ̀ tẹ̀lé wọn, gbogbo nǹkan ó sì máa yàtọ̀. Gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ dákun, mo fi Elédùà bẹ̀ yín. Ohun tí ẹ bá ti ní jẹ, ẹ má fi run mú. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ òde ìwòyí, gbogbo ohun tí ẹ bá ti ní jẹ, ẹ má fi run mú. Àwọn ọmọ kan bẹ tó jẹ́ pé ọmọ májẹ̀mú ni wọ́n.
Ọkùnrin ò gbọ́dọ̀ parọ́ fún wọn. Bẹ́ẹ̀ náà bí wọn náà ṣe jọ́kùnrin, obìnrin ò gbọ́dọ̀ parọ́ fún wọn. Ẹ rí i pé obìnrin míì bó ṣe rẹwà tó, náírà kan ọ̀bá náírà kò dín náírà 2 sí lọ́wọ́ rí. Kọ́kọ́ kíyèsára, kọ́kọ́ kíyèsí ara. Lọ́nà wo? Talẹ́ni tó fẹ́? Talẹ́ni tí ń gorí rẹ̀? Ajé tó yẹ kí wọ́n ní lọ́wọ́ torí ipò rẹwà, òun làwọn ọkùnrin ń pín mọ́ lọ́wọ́. Fúnra ẹ ló ń pín ajé ara rẹ̀ fún àwọn tó bá jẹ́ ọkùnrin tí wọ́n ń gorí rẹ̀. Ọwọ́ àṣetán ní àrísìkí rẹ̀ ọ̀bọ ọ̀dálẹ́ kò lè bọ́ ọ̀dálẹ́. Táwọn bá ń bá ọ sùn, tí wọ́n ń bọ ọ lásìpọ̀, ọ̀nà tí wọ́n máa ṣí, wọ́n máa sá lọ. Níjọ́ tí ọ̀nà wọn bá tún fún ẹdí báyá wọ́n jáde lọ bì kan àbí wọ́n sùn wọ́n lálàá, àní ọmọ kan bẹ o, ọjẹ̀bi rẹ o, tètè lọ́ọ̀dọ́ rẹ, wọ́n bá tún sáré bọ̀. Ẹ wọ́n ní wàá bẹ̀ ọ ni, wọ́n ní kò foríjì mí, gbogbo ohun tó bá wí ní í ṣe fún ọ. Wọ́n bá tún sáré náà ó fún ọ wìrìwìrì, wọ́n bá tún sáré bọ̀ láti jọ sípọ̀, á sì kiri ẹ̀ wọ́n tún kó lọ. Wọ́n tún jí kó lọ. Torí ajé àmútọ̀run wa ti ń bẹ lára rẹ ni. Bóòlù sọ wá fẹ́ mọ̀ pé sọ lájé àbọ̀ lájé. Àkọ́kọ́ mbẹ̀ ni wípé tí ọ̀rẹ́ rẹ̀ kan bá ń ta ọjà, bó ṣe bá dánra ẹ wò ní wúyé o. Àwọn ọ̀yá wa tó lójú inú, wọ́n ní ète kan tí wọ́n máa ń lò. Ẹ pé báwo làwọn ọ̀yá wa yìí ṣe lò? Bẹ́ẹ̀ wọ́n bá gbé ọjà kalẹ̀, bẹ́yà ṣọ́ọ̀bù ni àbí bákan. Ọkọ mi, ìdí ìlẹ̀kẹ̀ gbàǹjókòó ti gbá yìí. Ọmọ tí wọ́n fi sọ́ọ̀dì gbá yìí, wọ́n máa wò báwo lọmọ náà ṣe ń tà sí. Pé ọmọ náà wọ́n ń bò wìtìwìtì ni. Wọ́n ti mọ̀ pé ajé ń bẹ lára rẹ̀. Ọ̀nà àkọ́kọ́ nù o. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, tí wọ́n bá fẹ́ gbé ọjà rù láàárọ̀ pé báyà wọn ó kiri lọ àbí ṣọ́ọ̀bù náà ni, wọ́n lè sọ pé ọkọ mi bá ń gba owó yìí lọ́wọ́ wọn. Lára ọgbọ́n táwọn àgbàlagbà máa lò ní láti fi mọ̀ bóyá ẹnìyẹn ní ajé lára àbí ọ̀làjé lára. Wọ́n wàá gbà, wọ́n gbà lọ́wọ́ ẹni wọ́n ní ó gbowó yìí. Ẹ máa wo nǹkan. Wọ́n wo òbílẹ̀ ọjọ́ yẹn ṣe rí, tó bá dàárọ̀ ọjọ́ kejì òun wọ́n tún pè. Tàbí wọ́n máa lo èèyàn àìmọye bíi márùn-ún àbí mẹ́fà kò pé ìyá kọ́ mi bá ń gbà. Ẹlòmíì ń bẹ kèé dá ẹnìkan sọrí. Tí wọ́n bá fẹ́ gbowó lọ́wọ́ èèyàn láàárọ̀, tó bá jẹ́ pé ọkùnrin ló náwó sí kò ní gbà, yóò ní kóbìnrin ọbọ̀ ń gbà. Ẹlòmíì bóbìnrin bá náwó sí yóò ní ọkùnrin ní kóbó ń gbà. Lára àwọn ète Yorùbá ni táwọn àgbàlagbà máa lò. Ẹ̀rí nǹkan. Àwọn kankan máa ń ṣẹlẹ̀ bóyá ẹni tí wọ́n ń bá ṣàṣepọ̀ lójú oorun, bóyá ogun pọ̀ fún lójú oorun, wọ́n wà ní ọmọ pé bí wọ́n ṣe ń bọ́ láṣepọ̀ lójú oorun yìí, irú èèyàn tó fẹ́, èèyàn tó bá jógbóǹtarìgì tó jóníṣègùn àbí tó gbóná gidi lọ gbọ́dọ̀ fẹ́. Irọ́ ni, irọ́ ni jẹ́ bẹ́ẹ̀. Wọ́n fẹ́ dọ́gbọ́n jiyàn ọdọ́ ni, wọ́n ó jiyàn ọba sùn ni. Ṣé rí ọ̀rọ̀ táwọn náà sì sọ wọn, irọ́ wà ní òótọ́ ni. Ṣùgbọ́n ìmọ̀ràn lọ́yẹ̀ wọ́n gbà ọ́, wọ́n ti yírọ́ mọ́ òótọ́. Ìtumọ̀ rẹ̀ ni wípé gbìyànjú kí wọ́n gan jáládùá, jóní sàárà, kò sì jáláwẹ̀. Pé ẹni tí ó bá fẹ́ ọ, ọ gbọ́dọ̀ jẹ́ aládùá, kó jóní gbìyànjú, kí ẹ pé dandan ni pé kó máa jóògùn. Irọ́ o, irọ́ o, irọ́ o, irọ́ kò lọ bẹ́ẹ̀ rárá, irọ́ ni.
Kì í ṣe pé torí pé jólóògùn òun ló lè gbà ọ́ kalẹ̀ lọ́wọ́ ọkọ ọ̀run rárá, àbí lọ́wọ́ ẹ̀mí àìrí tí ń dọ̀ ọ́ láàmú rárá. Ìwọ́n sọ fún ọ ní pé ìwọ fúnra ẹ̀ gan ẹ jẹ́ onígbìyànjú ẹni tí ó sì fẹ́ ọ kọ́ má fọwọ́ mẹ́wẹ̀ẹ́ wá jẹun níbi òògùn kọ́ là ń wí, níbi ìbẹ́ lọ́hùn ni. Kọ́ jẹ́ aládùá, kó jó ní sàárà, kó jẹ́ aláwẹ̀, kó jó nígbìyànjú, tó jẹ́ pé kò ní sọ pé ọ̀rọ̀ rẹ̀ sú òun nígbà kan. Ṣé àwọn pé ẹlòmíín bẹ tó jẹ́ pé lóbìnrin míì àbí bí àbádíjú ni òní lálàá o, náwọn àlá tó sì le. Kí ni sì ń jẹ́ orí bẹ́ẹ̀? Wàhálà àti ẹni ń pa á kú lọ, wàhálà àti wọ́n ọkọ ní ń pa á kú lọ. Ìyàtọ̀ yẹ kí wọ́n jẹ òun gbà á mọ́ra. Ìní ń jẹ́ ọmọ rí ọ̀pọ̀lọpọ̀ fìtínà tí ń rí nílé níbùjókòó rẹ̀. Bí sẹ́ wọ́n ń gbà á mọ́ra yìí, ọ̀ wá ní dáadáa ìyàwó rẹ̀. Ṣọ́gbọ́n bó o ti ń fọ̀sán ṣàdúà lọ́ọ́ máa forú dídí àdúrà fún àti lúbúlúbú tí ọmọ bí àwẹ̀ dànù. Èyí wọ́n ní wọ́n máa lá kọ́ máa la títí ó fi jàjàbọ́ kúrò nínú ìṣòro yìí. Ọ̀ gbọ́dọ̀ sọpọ́rọ̀ rẹ̀ sùn ọ́. Ṣé rí àìmá lè dúró ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló jẹ́ bí wọ́n jẹ̀bi ìṣẹ̀dá. Ìyá tiẹ̀ tí ìyàwó yìí ń gbà mọ́ra láàánú wàhálà tiẹ̀ ti pọ̀, bẹ́ẹ̀ náà ló sì kí lóṣù tọ́lọ, bẹ́ẹ̀ náà lára ṣe sàrà kan fún má ṣe bẹ́ẹ̀. Kí ọba sáré lọ́ọ́ gbóbìnrin ní ìwọlé, ìyẹn ọba tiẹ̀ da gbogbo nǹkan rú. Ní ọba ní tiẹ̀ rọ́wọ́ múlu ẹnu mọ́, ọlọ́ọ̀sẹ̀ àtọ́fà nìyẹn. Èyí tó ṣe sùúrù, kó ṣe sùúrù fún ẹni tí ń bá jìyà àṣẹdá tiẹ̀ títí tí ogun ó fi ṣẹ́tán, ọwọ́ á lọ gbé sòrò mi wọlé ní tuntun tuntun. Ṣe mọ̀ pé àsìkí tí ń dúnnú ìdílé yẹn ó ti parẹ́ nù? Ẹ̀rí nǹkan báyìí. Tí ẹ bá jẹ́ alájé, ẹ máa wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá aṣẹ́. Ọmọ tó jẹ́ pé tó bá wà lọ́dọ̀ wọn, tọ́jà ń tà, tíṣẹ́ ń yá, tó jẹ́ pé láti pàṣẹ ọmọ yìí àwọn iṣẹ́ ńláńláńlá ń wọlé. Ọ̀gá tó bá jó lójú inú, wọn ò ní jọmọ náà lọ o. Ọmọ yìí bá lóun ọlọ́dún 2, wọ́n sọ ọdọọdún 15 mọ́ lọ́wọ́. Bàbá lóun ọlọ́dún 3, wọ́n sọ ọdọọdún 10 mọ́ lọ́wọ́. Torí kíni? Torí ajé ara rẹ̀ ni. Ọ̀gá mi bí wọ́n yà kàdé tẹ̀lé sọ pé ọ̀dọ̀ wọn ló ti máa ṣe ẹ kíni ó ní tì ní ṣọ́ọ̀bù, àwọn jọ máa ṣiṣẹ́ pọ̀ ní nìkan ni wọ́n máa ṣe stylist. Ìmọ̀ báyìí ará Faransé ti pé o, stylist kọ́ máa ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀gá rẹ̀, kọ́ máa fún ní nǹkan díẹ̀díẹ̀, ṣéǹjì díẹ̀díẹ̀ lọ́lé. Báwo lẹ́yìn ṣe pè lọ́dọ̀ yín? Bẹ́ẹ̀ bá ṣe pè bẹ́ẹ̀ náà lórí. Torí ajé ara ọmọ yìí ni. Ọ̀gá mi sì lè gbaṣẹ́, yóò ní ọmọ yìí dandan ọgbọ́dọ̀ lọ́wọ́ mẹ́ tọ́lọ́mọ yìí pé ọwọ́ ọmọ yìí ọwọ́ àásìkì ni. Ìdí nìyẹn tó fi jẹ́ pé obìnrin tó bá lájé lára ìyí máa wọ àwọn tí bá ń yíwọ́ po lójú òun nítorí ajé ara wọn ni. Àwọn ọmọ kan sì tó ń bẹ tó jẹ́ pé olùgbèjà ni wọ́n jẹ́. Afun ní ẹ̀bùn àlá gan-an, ó ní ẹ̀bùn àlá tó pọ̀. Ihun tó ti ṣẹlẹ̀ síwájú, Elédùà yóò fún rí. Ohun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, Elédùà yóò fún rí. Ohun tí tó ń bọ̀ wá ṣẹlẹ̀ yóò ti máa lálàá rẹ̀ lẹ̀. Kódà bọ́kọ rẹ̀ bá ń ṣiṣẹ́ kan, yóò lálàá pé baálé wa o, mọ́lá lálàá yìí pé nǹkan báyìí ṣe báyìí tí ó sì rí bẹ́ẹ̀. Ìdínú tí fi wo àwọn tí ń yíwọ́ po wòlíì ni, àáfàá ni, adáhunṣe ni, kíní kan ni, wọ́n sọ pé ọmọ yìí irú àwọn ló yẹ káwọn fẹ́ o. Májẹ̀mú tí ń bẹ lára arú àwọn ọmọ bẹ́ẹ̀ ọ̀kan nù.
Àjàrè kẹjọ rẹ̀ mo kì í o. Ẹgbẹ́ tí mo ní òun ò ní mọ́mọ́ panu, mo kì í ẹgbẹ́ mi o. Mo kì í ẹgbẹ́ mi o. Mo fẹ́ lówó ẹgbẹ́ mi o. Mo fẹ́.
Kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i. Bí ẹnìkan bá tún pe rẹ̀ tó ní bàbá ọgbọ́n lòun, ẹ béèrè pé ṣé ẹ̀yin ni Lúkúmọ́ọ̀nù ọmọ Àyándáre? Tó bá ní bẹ́ẹ̀ ni, ẹ pe àwọn nọ́mbà méjèèjì tí mo fẹ́ mú fún yìí. Tí ó bá ti ríǹgì lórí fóònù rẹ̀, á jẹ́ pé òun kọ́. +234 80 32 98 32 98, +229 54 65 19 28. Tẹ́ ẹ bá ti pè é tí èsì Lúkúmọ́nù ọmọ Àyándáre, tẹ́ ẹ sì pé nọ́mbà yìí tí ò lọ lórí fóònù rẹ̀, kì í sòun ní jẹ́ bẹ́ẹ̀ o. Orúkọ tèmi ni Lúkúmọ́nù ọmọ Àyándáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Àwọn nọ́mbà méjì ni mo kọ́ fún yín o. Tọ́ ẹ̀jẹ̀ máa bọ́rọ̀ bọ̀. Ẹ rí ẹlẹ́ẹ̀kejì, ẹni tí ń fọwọ́ kó ajé, tí ń bá ara rẹ̀ nínú ajé, báyà ń wọṣọ ajé lójú oorun. Ọ̀rọ̀ yìí pọ̀ o, ọ̀rọ̀ yìí pọ̀ o. Irú àwọn ẹ̀dá báyìí ní ojú ayé, àkọ́kọ́ ọ̀rọ̀ wọn ìkìlọ̀ lọ́pọ̀ ń bẹ. Má bá ẹnikẹ́ni dòwò pọ̀. Tọba báyàn dòwò pọ̀, o ò ní rérè débi pé ó rojú owó, n ò sì ní jọ láṣeyọrí. Tàbí wọ́n tó yẹ pé gbogbo ibi tó bá dé ni wọ́n sáré máa kẹnu ìfẹ́ sí ọ. Ṣọ́ra fún ọ̀rẹ́. Ìṣẹ̀dá rẹ̀ kì í kọ́rẹ̀ jọ. Lára àwọn èèwọ̀ àmútọ̀runwá rẹ̀ ni pé má sábà máa báyàn lọlé alájò. Wọ́n gba àbọ̀dè fún ọ. Olùfisùn, má yan olùfisùn. Ẹ mọ̀ tó mọ olùfisùn. Yéé máa lọ kọ́rọ̀ rẹ léèyàn lọ́wọ́. Gbogbo àwọn tó máa ń kọ́rọ̀ rẹ lé lọ́wọ́, wọ́n jàǹbá rẹ̀. Ọ máa sírí bó sílẹ̀ máa gẹ̀ẹ́tì ọ̀rọ̀ ara rẹ̀. Bu omi lálẹ́ kó tó sùn. Wúre sínú omi yìí. Kó mu omi yìí jìgbún lẹ́ẹ̀kíní. Mu omi yìí jìgbún lẹ́ẹ̀kejì. Mu ó jìgbún lẹ́ẹ̀mẹ́ta. Kó á fi yòókù kó wọ́n síbi ibùsùn tó ti fẹ́ sùn. Kó á fi yòókù para. Nígbà abẹ́ rí jọ́ méjì sí jọ́ mẹ́ta, àṣírí ohun tó ṣókùnkùn sí ọ yóò sì máa fara hàn án sọkóde ní. Tó bá wá dàbí ẹni ká pé ọ̀ ń bá ń gbàgbé àlá rẹ̀, ọ̀ máa rántí kọ́ mọ̀ pé àwọn ẹni ibi tí ń wọlé sí ọ lára. Ọ̀nà bó ṣe rán náà àbáyọ, wọ́n ti ń pa ìmọ́lẹ̀ rẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Ọ̀làjò kò jẹ́ ó ṣe sàárà, sàárà ọgbà. Gbogbo wọn ní ó ṣe ní ó ṣe. Tó bá jẹ̀bi ìṣẹ̀dá rẹ̀, gbogbo ohun tó bá ń lò ní ṣiṣẹ́ o. Kò ní ṣiṣẹ́ pẹ́ẹ̀pẹ́ẹ̀. Ẹlòmíràn máa rẹ pé ẹ wọ́n ní kí wọ́n má jẹ lá, wọ́n ní kí wọ́n má jẹ kínní, gbogbo wọn ní kí wọ́n má jẹ fine. Ibi ìwà rẹ kọ́ padà síbi ìwà rẹ sọ wọ́n máa ṣe kéétọ́ ọmọlàkejì rẹ. Ìṣẹ̀dá ẹlòmíì kì í bínú àbí ó dì, níbi ìbínú yìí ni ó sì lọ dúró dè tí ó máa bínú. Ẹlòmíì kì í máa bínú sọ̀rọ̀ sí yàn, yóò máa lọ lérí, kò sí wọn ẹnì kí ó sọ fún òun jẹ́rìí ara òun, gbogbo ẹ̀ làwọn ẹgbẹ́ òun fi hàn òun, ó jẹ̀yà ó jẹ pọ̀mọ́pọ́mọ́ ètè. Ọmọ aráyé burú jù bẹ́ẹ̀ lọ. Wọ́n kà da yẹ̀pẹ̀ sínú gàrí rẹ ni, wọ́n bá tábà fún ọ. Bẹ́ẹ̀ ni, ẹni wọ́n bá nírú ògo dídán báyìí, yìí máa ṣẹnu kẹ́mú ni. Ẹ̀yin adìẹ ni ọ́, ò gbọ́dọ̀ forí sọ̀kò, ò sì gbọ́dọ̀ forí sọ̀páta. Èèyàn tí máa lọ jẹ́ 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 èrè ni ọ́. Ǹjẹ́ o gbọ́ báyìí? Ẹ̀ ń gbọ́ mi yé? Ẹni tí ń rírú àpẹẹrẹ pé àtọba ayé àtìjòyè àtọkùlúùlú ni wọ́n ń dẹnu kọ̀ òun, èèyàn ńlá ni ọ́.
Ẹni bẹ́ẹ̀ yọ ṣọ́ra dáadáa, pàápàá ọ̀rọ̀ ẹnu rẹ̀ máa dí ọ̀rọ̀ ẹnu rẹ̀ kù. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ máa dín kù. Ṣùgbọ́n èyí tó pọ̀ jù nínú sàárà rẹ̀ tó máa ṣe jù ní sàárà orí. Sàárà orí, orí mi gbèmí níjà. Tó bá yá, a máa sọ̀rọ̀ lórí sàárà orí ní ṣísẹ̀ntẹ̀lé. Báwo ni wọ́n ṣe é ṣe é? Irú kí ni wọ́n fi ṣe é? Á ṣàlàyé fún wa. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ń fún wa ní àwọn nọ́mbà ṣókí kan nísìn. Ẹ lè fẹ́ darapọ̀ mọ́ wa ní WhatsApp group. Ẹ lè fẹ́ bá mi sọ̀rọ̀ dá kọ́ńkọ́ lórí ìrìn àjò yín ni. Ẹ fẹ́ ṣe ìtọ́jú àrùn ara ni, ẹ kàn sí mi. Àbí ẹ fẹ́ wò nípa àkọsẹ̀jáyé yín, yọ̀nà yín lówó. Ẹ lè máa gbá àwọn fídíò mi kan pé wọ́tọ́ bàràwé, wọ́tọ́ bàràwé, àbọ̀ béèrè kíní kan láti bí ọdún 6 sẹ́yìn ni o, kò rí bẹ́ẹ̀ mọ́ o. Ìwé yẹn lásán ẹyọ kan 10,000 ni, tí í ṣe dí mi. Ṣọ́ngbọ́n bó ṣe jẹ́ nù. Ṣùgbọ́n táwọn bá béèrè lórí ìrìn àjò rẹ̀, ọ̀sánwó. Tábà wá bẹ̀ wá sẹ́ o, ìwọ náà lọ sanwó tí bí ètò ọ̀fọ̀ gbé. Bó ṣe jẹ́ nù. Yẹ́yẹ́ wa kò ní yẹlẹ́ o, olóore gbogbo wo ní tàṣí wa o. Olódùmarè ní sílẹ̀kùn fójò tójò fi yọ, òun ní sílẹ̀kùn fóòrùn tóòrùn fi tàn, òun ní sì tilẹ̀kùn mọ́jọ́ kílẹ̀ fi sú. Ọlọ́run o, gbogbo ibi tó rẹ wá bá wá sílẹ̀kùn fún un. Gbogbo ọ̀nà tí bí bá wà tí gbà wọlé tó ẹ̀dá ọlọ́ba àtìlẹ̀kùn bẹ̀. Níjọ́ ọ̀rọ̀ òjò bá ti rọ̀ sílẹ̀ pẹ́rẹ́ báyìí, jọ́nà nílẹ̀ má gbàtura. Ọlọ́run, ayé wa jó nítura o, ayé wa jó nítura o, ayé wa jó nítura o. Má bọ̀ wọ́n jẹ wá yá, má bà làbí àjẹ wá yá. Ohun mèremère nǹkan dáadáa tá a fi ṣẹlẹ̀ ayé ní ti dáadáa, Ọlọ́run máa fi ní wá lára o. Á dára fún gbogbo wa o. Ayé àmúbáyọ̀ kẹ́kọ̀ọ́ nọ́mbà tí mo fẹ́ fún wa yìí: +2348032983298, +2348089038658, +22954651928. Kí n tó wí lẹ́ẹ̀kan sí: +234803832983298. Mo sì gbé síra wọn ni: +2348089038658, +22954651928. Ire ní ti gbogbo wa o, pọ̀tọ̀pọ̀tọ̀ ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.